Ẹ kú déédéé wòyí, gbogbo arákùnrin àti arábìnrin. Inú wa dùn láti bá yín sọ ọ̀rọ̀ Ọlọ́run, láti jọ jíròrò pẹ̀lú yín nínú ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run ní wákàtí ọ̀wọ̀ yìí. Orúkọ tèmi ni Wọlé Adẹ́rìnwálé, àti orúkọ tẹ̀yin náà?
Orúkọ tèmi ni Táíwò Ọ̀yádìran.
Ẹ ṣeun gan. Àwọn ìgbà míì wà tó yẹ pé oríṣiríṣi, gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, a máa ń ní oríṣiríṣi àwọn ìbéèrè, ṣùgbọ́n ọ̀kan nínú àwọn ìbéèrè tá a máa ń béèrè jù ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, pàápàá jùlọ àwọn tó yẹ pé bóyá kò tiẹ̀ dá wọn lójú gan wípé Kristi lọ́nà, wọ́n á ní pé, "Ah, ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì tí ẹ tiẹ̀ gbé mọ́ra, tẹ́ ẹ gbé lérí báyìí, ṣé báwo ló ṣe wá ka yín lára tó lè ṣé bí, ṣé iṣẹ́ ìsìn àwọn òyìnbó ni, àwọn òyìnbó amúnisìn ni wọ́n wá, ni wọ́n kàn mú ìgbàgbọ́ ìwá, ni wọ́n mú ẹ̀sìn ìwá tí gbogbo wa sì wá gbé lórí lẹ́ni?" Àbí àwọn èèyàn máa ń sọ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni, wọ́n wí bẹ́ẹ̀ dáadáa.
Ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ pé a fẹ́ ṣàlàyé díẹ̀ nípa rẹ̀, ká lè mọ̀ pé ká lè mọ nǹkan tí ìhà tí ọ̀rọ̀ Ọlọ́run kọ sí irú ìbéèrè bẹ́ẹ̀. Àbí ẹ ti wí?
Bẹ́ẹ̀ ni, òótọ́ ni.
Ẹ báwọn èèyàn wa sọ nǹkan lórí ẹ̀.
Ó dáa. Ṣe rí ẹ̀sìn tí àwọn òyìnbó mú fún wa, mú wá sọ́dọ̀ wa, Christianity tá à ń pè ní Christianity, ẹ̀sìn Christianity kì í ṣe ẹ̀sìn gan dáadáa bẹ́ẹ̀ yẹn, ṣùgbọ́n ìlànà tí Ọlọ́run gbé sílẹ̀ fún wa nínú Bíbélì ni kì í ṣe ẹ̀sìn òyìnbó nìkan, kì í ṣe ẹ̀sìn àwọn Júù nìkan. Tẹ́ bá wo nǹkan tí Bíbélì sọ dáadáa ní ìwé àwọn ará Rome, Paul béèrè ìbéèrè kan lọ́wọ́ àwọn èèyàn. Ó ní pé ṣé Ọlọ́run àwọn Júù nìkan tiẹ̀ ní Ọlọ́run yìí? Ó ní ṣé kò ń ṣe Ọlọ́run àwọn Gentiles náà ni? Ṣùgbọ́n Bible, Paul wá dáhùn ìbéèrè yẹn pé òun náà, pé Ọlọ́run kan náà ni ó jẹ́ Ọlọ́run àwọn Júù, òun náà ni ó jẹ́ Ọlọ́run àwọn Gentiles.
Àwọn aláìkọlà.
Àwọn aláìkọlà, àwọn àtàwọn tó kọlà àtàwọn tó kọlà. So ìyẹn nìkan kọ́. Nígbà tí Jésù Olúwa, nígbà tó jí dìde kúrò nínú òkú, Jésù Olúwa wípé gbogbo agbára ní ọ̀run àti ní ayé la fi fún mi. Ó wá pàṣẹ fún wa wípé ẹ lọ sí inú gbogbo ayé kí ẹ wàásù ìyìn rere.
Hallelujah.
So ìwàásù ìyìn rere kì í ṣe fún àwọn òyìnbó nìkan. Àwọn òyìnbó ni Ọlọ́run ń lò nígbà kan rí láti gbé ìyìn rere wá sọ́dọ̀ wa. Ní ìsìn, tẹ́ bá ṣàkíyèsí dáadáa, ẹ rí i pé àwa náà la tún wá mú ìyìn rere yẹn padà sọ́dọ̀ wọn. Àti pé tẹ́ bá wo gbogbo ìjọ Ọlọ́run, gbogbo ara Kristi, ìkan ni wá. Paul tiẹ̀ wípé nínú ìwé rẹ̀ sí àwọn ará Galatia, ó wípé nínú Kristi kò sí Júù, kò sẹ́ni tí ò kọlà, kò sọ́kùnrin, kò sóbìnrin. Tá bá ní káwa náà tún mú síwájú díẹ̀, á sọ pé kò sí dúdú, kò sí funfun, kò sí òyìnbó, kò sí ẹnìkan wá láti Áfíríkà. Ìhìn rere, tẹ́ bá tún rántí ẹsẹ̀ Bíbélì kan tí gbogbo wa mọ̀ dáadáa, ìwé Jòhánù orí 3 ẹsẹ̀ 16, Bíbélì wípé Ọlọ́run fẹ́ aráyé tó bẹ́ẹ̀ gẹ́. Kò sọ pé Ọlọ́run fẹ́ òyìnbó nìkan àbí Ọlọ́run fẹ́ Júù nìkan. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn tí ẹ máa sọ pé àwọn míì wọ́n á sọ pé àwọn òyìnbó ló mú wá, so ẹ̀sìn àwọn òyìnbó ni. Àwọn míì tún máa ń wí pé ẹ̀sìn àwọn Júù ni. Ṣùgbọ́n Bíbélì ẹsẹ̀ Bíbélì tí mo kà fún yín sí, ó sọ pé Ọlọ́run fẹ́ aráyé. Nínú aráyé yẹn lèmi wà, nínú aráyé yẹn lẹ̀yin wà. Ẹ̀yin tẹ́ jẹ́ Yorùbá, bẹ́ẹ̀ jẹ́ Ìgbò, bẹ́ẹ̀ jẹ́ Urhobo, bẹ́ẹ̀ jẹ́ Ìṣẹ̀kírì, bẹ́ẹ̀ wá láti Sudan ọ̀ tẹ́ bá láti Brazil, aráyé náà ni gbogbo wa. Nítorí náà, ọ̀rọ̀ Ọlọ́run, ìyìn rere yìí kì í ṣe tẹnìkan, kì í ṣe tòyìnbó, ti gbogbo ayé ni, kò dẹ̀ kì í ṣe tàwọn Júù.
Tẹ́ bá tẹ̀ wo ibi tí ẹ tọ́ka sí nínú ìwé Mátí orí 28 yẹn, ẹ rí i pé nígbà tẹ́ sọ pé Jésù sọ pé kí àwọn ọmọ ẹ̀yìn lọ sí gbogbo ayé láti lọ wàásù ìhìnrere, ká lè mọ̀ wípé kì í ṣe wípé ibẹ̀ yẹn wípé bóyá ọ̀rọ̀ yẹn kàn ṣèṣì wá sí lẹ́nu. Tá bá tún wo inú ìṣe àwọn àpọ́sítélì orí 1 kó tó gòkè rí ọ̀run, ó ní pé kí wọ́n bẹ̀rẹ̀ láti Samaria, kí wọ́n lọ sí Judea, kí wọ́n lọ sí gbogbo àgbáálá ayé láti, wọ́n ní kí wọ́n bẹ̀rẹ̀ láti Jerusalem, kí wọ́n lọ sí Judea, kí wọ́n lọ sí Samaria, kí wọ́n tún wá lọ sí gbogbo àgbáálá ayé láti lọ wàásù ìhìnrere. Nǹkan tí yẹn ń sọ fún wa ò ní wípé Ọlọ́run ò ní àwọn ẹ̀yà kan tàbí ìran kan lọ́kàn Gbogbo àgbáyé pátápátá ni Ọlọ́run ní lọ́kàn.
tó yà sọ́tọ̀.
Lóòótọ́ àwọn ni Ọlọ́run lò láti mú ìyìn rere wá sí ilẹ̀ aláwọ̀ dúdú. Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá fi ara rẹ̀ sílẹ̀, òun ni Ọlọ́run ó lò. Nítorí pé ó lè jẹ́ èèyàn funfun, ó lè jẹ́ èèyàn dúdú, ó lè jẹ́ ọkùnrin, ó lè jẹ́ obìnrin, ẹnikẹ́ni tó bá ti fara rẹ̀ sílẹ̀ lọ́lọ́run ó lò. Nítorí náà pé àwọn ni Ọlọ́run lò ń gbà yẹn kò wá sọ wípé ẹ̀sìn wọn ni tàbí gbàgbọ́ wọn ni, gbogbo aráyé pátápátá ló wà fún, nítorí pé Ìhìnrere yẹn, gẹ́gẹ́ bí wọ́n ti ṣàlàyé fún wa, ó sọ pé kí wọ́n lọ sí gbogbo àgbáláyé, kí wọ́n lọ wàásù ìhìnrere. Ó sì sọ pé ẹnikẹ́ni tó bá gbàgbọ́ ni. Kò sọ wípé àwọn tó bá gbàgbọ́ tán bá jẹ́ èèyàn dúdú, kò sọ bẹ́ẹ̀. Gbogbo ẹnikẹ́ni tó bá gbàgbọ́ ni. Nítorí náà, àkóhun ṣe kí bóyá ẹ̀sìn àwọn òyìnbó ní ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì. Ìgbàgbọ́ Kìrìsìtẹ́nì ó jẹ́ fún gbogbo àgbáláyé. Ó nípa rẹ̀ sì ni Ọlọ́run ti ṣe àgbékalẹ̀ ìgbàlà fún gbogbo ènìyàn tó bá gbàgbọ́.
Bẹ́ẹ̀ni, Ọlọ́run kúkú lo kẹ́tẹ́kẹ́tẹ́ rí, àbí? Kò sẹ́ni tí ò lè lò. Bẹ́ẹ̀ni.